Ẹran lọmọ, come over here, tó péré lọ́ọ̀kan lọ́mọ. Wọ́n sọ pé ó sọ wípé ó ti rẹ̀ ẹ́, wípé o ò jà mọ́. Mo ní tí n bá gbọ́ wípé ìwọ ẹran lọmọ, ó sọ wípé ó ti rẹ̀ ẹ́, ìwọ ti gbàgbé ni. Wọ́n ní ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó kò lè gbàgbé láíláí. Ìwọ tó yàgbẹ́ sí ṣọ́ọ̀ṣì, ó wá kúrò nínú ṣọ́ọ̀ṣì, ó ṣe bẹ́ẹ̀ nìkan kan ò rí ẹ. Àwọn tó kó gbẹ́ yẹn ò lè gbàgbé. Ìwọ ti gbàgbé wípé ìwọ ẹran lọmọ, ó ti gbàgbé wípé Yorùbá Nation ò tọ́jà ẹ. Confam, ìwọ ló wá Yorùbá Nation wá fúnra ẹ nítorí pé o fẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́. O fẹ́ fi bàbá wa Olóyè Sunday Igboho, o fẹ́ fi lórúkọ ẹ ṣèbódẹ ti fi lórúkọ yẹn àbí? Ìwọ lè ba tèèyàn jẹ́. Ẹdùnà, ṣé ẹ rò pé àwọn tó wà lórí Facebook, ẹ rò pé orí wọn dàrú bí orí ti ń ṣe dàrú ni? Ó ní idiot kan náà tó wà ní France, wọ́n pè yẹn ní Legacy. Ìyẹn náà jáde lánàá. Àwọn ò búyàn o, àwọn ò ṣe nǹkan kan o. Ẹ̀yin ti gbàgbé bẹ́yìn ṣe ń fi ẹnu bà Yorùbá Nation jẹ́. Àtiwọ́ tó péré ní Legacy tó wà ní France yẹn, àtiwá ìwọ àti ọ̀kan lọ́mọ. Ok, nígbà tí ẹ ti fi ẹnu bà Yorùbá Nation jẹ́, ṣẹ́yìn ò mọ̀ wípé ẹ ti ṣe ìyá ayé, ẹ ṣe bàbá ayé, ẹ tún wá ṣe àwọn ọmọ ayé? Ó di dandan kẹ́ ẹ rí ìjà ayé. Gbogbo ẹ̀yin ọ̀tá òmìnira yẹn pátápátá, ó di dandan kẹ́ ṣe kí ni? Kẹ́ ẹ rí ìjà ayé. Jẹ́jẹ́ ni Yorùbá Nation jókòó ẹ̀ jẹ́jẹ́. Jẹ́jẹ́ ni bàbá wa Olóyè Sunday Igboho ṣàwó bàbá dámì ẹkùn ọkọ̀ Fúlàní à ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú aláàánú àwọn mẹ̀kúnnù. Jẹ́jẹ́ ni bàbá yẹn jókòó fúnra ẹ ló gbéra ẹ wá. Gbogbo nǹkan tí bàbá yẹn ò ṣe tí ń ṣe ti bàbá yẹn, ó máa ń sọ lórí ayélujára. Ó ń ba ayé ẹ jẹ́, o rò pé ó ń ba ayé Olóyè Sunday Igboho jẹ́. Nígbà tẹ́ ti wá di ìdọ̀tí àná blogger, olórí ibú blogger, aláyé rírún blogger, ẹ wá fẹ́ búyàn mọ́ torí wípé ẹ ti fẹ́ clinch ara yín máwọn àwọn wèrè náà, torí àwọn olóṣèlú yẹn náà wèrè náà ní gbogbo wọn. Wèrè àti wèrè fẹ́ clinch ara yín mọ́ wèrè. Ẹ wá fẹ́ máa ṣe nǹkan dọ̀tí mọ́, ẹ fẹ́ máa bú àwọn èèyàn mọ́, so that ẹ fẹ́ support bàbá wa Bọ́lá Ahmed Tinubu àbí? Gbogbo ilé ìtẹ̀yìn tí wá ṣe sẹ́yìn nǹkan o. Dá mi lóhùn, ẹran lọ́mọ. Gbogbo ilé ṣé kí n lọ máa bẹ gbé àwọn videos tí ẹ ti bú yẹn wá, ẹ tún sọ wípé ẹ ó ní eléyìí tó wà ní France yẹn, ó ní àwọn kan lọ sàbújá. Torí mi ò mú wait kí n máa play fídíò àwọn èèyàn bá ní kí n máa play àwọn fídíò yẹn fún yín. Ẹ àwọn lọ sàbújá, àwọn kan jẹun ni, àwọn jó ni, àwọn òbúyàn, inú àwọn dùn bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe wọlé, inú àwọn dùn sí. Fine, tó bá jẹ́ wípé ńgbà tẹ́ lọ sàbújá, ẹ kàn jẹun yín lásán, ẹ jó, ó dà. Ẹ̀yin ẹ lọ wo ìbẹ̀rẹ̀ àwọn videos tẹ́ ti ṣe nígbà tẹ́ wà lábújá. Gbogbo bẹ́ẹ̀ ṣe wà lábújá ní body language, ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ fi Yorùbá Nation pa, ẹ fi bàbá wo Olóyè Sunday Igboho pa. Ọ̀tọ̀ ni pé kẹ́ ẹ lọ ṣe nǹkan káwọn èèyàn rí pé ẹ lọ ṣe nǹkan bọ́, nǹkan tẹ́ ẹ lọ ṣe ń bẹ̀ yẹn èké ni. Nígbà tẹ́ ti wá ń sọ pé ẹ ti di wèrè blogger ń sìn, ẹ ti ẹ̀rọ sẹ́yìn tí ẹ rò pé bàbá Tinubu, ẹ rò pé bàbá yẹn ò lójú ni? Ẹ rò pé ẹ̀yin onídọ̀tí rádaràda, àtókù má kú, amọ̀nà ọ̀run má lọ yìí, ẹ rò pé irú yìí ni bàbá wa Tinubu? Ẹ rò pé bàbá yẹn, ṣe ẹ rò pé bàbá yẹn ò ní taste ni? Adẹ̀gbọ́ bàbá yẹn ò mọ̀ yín rí. Even Olú ọmọ gan ò mọ, kò mọ ẹgbẹ́ yín, ẹgbẹ́ rádaràda tẹ́ dá sílẹ̀, ẹgbẹ́ orí burúkú tẹ́ fi ń fi àwọn ìran yín, tẹ́ fi ń fi wọ́n sínú oko ẹrú. Ẹ kàn ń kó ẹrẹ̀ bá MC Musiliu ọmọ Akínsànyà. A gbọ́ pé máa yẹn ò mọ nǹkan kan nípa ẹgbẹ́ rádaràda tẹ́ dá sílẹ̀. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó bá tiẹ̀ ń wá àwọn tó fẹ́ máa kí ni mo fẹ́ fi ń wé lọ́dọ̀ ẹ̀ náà? Kí lẹ lè ṣe fún bàbá yẹn gan-an? Ṣé ẹ fẹ́ jẹ́ agbọ̀rọ̀sọ bàbá yẹn ni àbẹ́ fẹ́ jẹ́ adviser bàbá yẹn? Ẹ kéré, ẹ below náà nínú ayé. Confam ni ẹ ṣe kí ni ẹ kéré. Àti eléyìí tó pèrè ní Adé Buhari, ìyá yẹn nígbà tí Buhari wà ń bẹ̀, eléyìí tó pèrè ní Adé Buhari yẹn, òun ló campaign fún Buhari. Bó ṣe jáde tó campaign fún Buhari, òun ló fi sọ rẹ̀ ní Adé Buhari. Nígbà tí Buhari wà ń bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ìgbésí ayé wo lẹ rí lò? Ẹ dá mi lóhùn. Nígbà tí Buhari wà ń bẹ̀ yẹn, bó ṣe bí Adé Buhari yẹn bó ṣe campaign fún Buhari, ìgbésí ayé wo gangan làwọn ọmọ Yorùbá rí lò? Wọ́n tà wá sóko ẹrú Buhari fódìdí ọdún 8. Ẹ mọ iye bí Fúlàní ṣe pa wá ni, tí wọ́n ti border wa, tí ò sóúnjẹ, tí wọ́n kó oúnjẹ lẹ̀. Àwọn ìyá Adé Buhari náà ló, àwọn náà ni wọ́n dìbò fún, wọ́n campaign, wọ́n canvass ẹ̀yin ọmọ Yorùbá láti dìbò fún Buhari. Wọ́n tún, àwọn náà ló tún canvass yín láti dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àwọn náà máa ń tà yín fún àwọn olóṣèlú. Wọ́n wá láwọn kó àwọn ẹgbẹ́ rádaràda, ẹgbẹ́ gbogbo yín tẹ́ wà nínú ẹgbẹ́ yẹn, ayé yín rùn bí kọ́tà. Ẹ mọ bí kọ́tà ṣe máa ń rùn, ayé yín ó rùn bí àtìtàn. Ẹ wá ń sọ ń sìn pé ẹ̀yin ò ṣe kí ni mọ́. Ok, ẹ fẹ́ káwọn èèyàn máa blog yín mọ́ nítorí pé ẹ ti di wèrè blogger sìn, ẹ náà fẹ́ máa class ara yín. Ṣùgbọ́n ẹni tó kó bá yín jù pátápátá, tó bá yé gbogbo yín jẹ́, wọ́n ní tí orí kan bá sunwọ̀n, aràn gba. Tí orí kan náà bá dẹ̀ tún burú náà, aràn gba. Wèrè ọ̀kan lọmọ yẹn, ẹran lọmọ, òun ló kó bá yín, nítorí wípé ẹran lọmọ yẹn ti ṣe, ó ti ṣe ayé, ó ṣe ìyá ayé, ó ṣe bàbá ayé, ó tún wá ṣe àwọn ọmọ ayé. Ṣé ẹ rí i pé dandan ni pé kó rí jà ayé? Ó di dandan kí ẹran lọmọ kó rí jà ayé, nítorí wípé ìwọ tó o bá ti ń fi ẹnu gbé Yorùbá Nation ṣubú, ó mọ̀ pé ayé ni Yorùbá Nation ni. Ṣe rí gbogbo yín, ẹ gọ̀gán, ẹ mọ nǹkan tí Yorùbá Nation gangan, ẹ mọ nǹkan tó dúró fún. Ayé ni Yorùbá Nation, nítorí pé ayé ni wọ́n ń fi ìyà jẹ, ayé ni wọ́n fi sínú oko ẹrú. Ayé wá fẹ́ yọ ayé kúrò nínú oko ẹrú. Àwọn ayé kan dìde wípé, ah, àwọn ayé ẹgbẹ́ ohun tó ń jẹ ìyà yìí ti tó. Àwọn ayé yẹn fẹ́ yọ àwọn ayé tó wà nínú oko ẹrú. Ẹ̀yin kan, ìwọ ẹran lọmọ kan, ìdọ̀tí àánú kan, ìwọ nobody tí ò sẹ́ni tó mẹ̀, tó dàbí rag tí wọ́n fi ń nu carpet. Ó mọ nǹkan tó ó dàbí rag tán fi ń nu carpet ni. Ìwọ ẹran lọmọ, ìwọ wá ń fi ẹnu ba ẹni tó ń ṣiṣẹ́ yẹn lójú méjèèjì. Sórí àti bẹ́ẹ̀ fi gbogbo videos yẹn àti bẹ́ẹ̀ fi pamọ́, gbogbo nǹkan tó ti ṣe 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 nípa Yorùbá Nation, we keep it for you. Má wàá máa jáde ń sìn nígbà tẹ́tí, má wàá máa jáde ń sìn. Ẹ̀yin ò fẹ́ wàhálà mọ́. Ẹ̀yin gangan ni wàhálà, ẹ̀yin lẹ fa wàhálà. Ṣẹ́yìn ẹ̀yin ẹ lọ fa wèrè lọ́yàn, ẹ wá ní kí wèrè má gé yín jẹ. Nígbà tí bàbá wa olóyè Sunday Igboho, owó baba dami, tí bàbá yẹn dìde fún mẹ̀kúnnù, tó ń jà fún mẹ̀kúnnù, ṣó gbowó lọ́wọ́ bàbá ńlá bàbá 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 ńlá ẹni ẹran lọ́mọ? Ṣó gbowó lọ́wọ́ ẹni? Ẹ̀yin olórí burúkú ìdọ̀tí àná yìí, ẹ lè ṣe o. Àwọn tó tún ń ṣe, ẹ tún ń dì wọ́n lọ́wọ́, ẹ ń dì wọ́n lọ́wọ́ mú dání. Olórí burúkú, aláyé rírùn, aláyé bàjẹ́, aláyé dídọ̀tí bíi toilet, aláyé dídọ̀tí bíi ṣáláńgá. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní ṣáláńgá? Ẹ gbàgbé àwọn ilé oní flat. Ìwọ tó bá ti gbé àwọn ilé face me and face you rí, ẹ mọ̀ pé ṣáláńgá kan la máa ń lò. Gbogbo wa máa gbèdì sí i. Àwa náà ti gbérú ẹ̀ rí, torí àwa à ń ṣọmọ olówó, ọmọ àtàpálá dìde làwa. Bí ayé ẹran lọmọ ṣe ń rùn yẹn, bí ayé ẹran lọmọ bó ṣe ń rùn nìyẹn. Ayé ẹran lọmọ tó wá ń ta ìdin, ṣe mọ̀ pé ṣáláńgá, ìwọ tó bá ti ṣálá ọ̀rọ̀ ṣáláńgá tí mo ń sọ fún yín, ẹ máa mọ̀ pé àwọn ìdin kan máa ń ta nínú ṣáláńgá. Bó ṣe máa ta lélẹ̀ bẹ́ẹ̀ tó ṣe máa gbèdì sí nìyẹn. Bí àwọn ìdin yẹn ṣe ń ta nínú ayé ọ̀kan lọmọ nìyẹn. Ẹ wò ó, wò ó, wò ó, wò ó, bí àwa ò kó yẹn jẹ o. Ẹran lọmọ, àrá ló máa pa ẹ́ àtàwọn tó bá ní kó má dá, kó má dáhùn, kẹ́ má dáhùn mọ́. Gbogbo ẹ̀yin ìdọ̀tí àánú blogger yẹn, tẹ́ ẹ̀ bá dá, mọ́tò ló máa pa gbogbo yín o. Alẹ́ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Ìyẹn tó pè legacy yẹn, ó wá ń sọ ẹ àwọn òbẹ́ nìkan kan jà, àwọn fẹ́ máa advice bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn iṣẹ́ tó bá ṣe, àwọn fẹ́ máa gbé jáde kóró gbá lẹ́nu yín. Ṣé ẹ rò pé bàbá Bọ́lá Ahmed Tinubu kò lójú ni? Irú yín náà ń sọ. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ tí ì lè to inú ilé yín, inú ilé yín gangan, family yín, ẹ̀ tí ì lè tó okó díẹ̀ gan, ṣó lè dá tó ìyàwó tó ń gorí ẹ̀ nínú ilé, ṣó lè dá control àwọn ọmọ tó bí, ṣó lè dá control? Ẹ̀yin ìdọ̀tí àná, ẹ̀yin àwọn nàbí, ẹ̀yin tó jẹ́ wípé ẹ máa ń ta ìran yín nítorí àkàrà, nítorí dùndún ni. Eléyìí tí wọ́n ń pè ní ọ̀kan lọ́mọ yẹn, ẹ mọ nǹkan tí ọ̀kan lọ́mọ yẹn tó fi ṣẹ̀yìn. Mi ìmọ̀ yálà ìyá ẹ̀ rí, mi ò dẹ̀ fẹ́ mọrú àwọn olórí burúkú tó jẹ́ wípé wọ́n lè ta okó òdi wọn nítorí owó, tí owó ti jàrá bá wọn. Èmi ò fẹ́ mọrú àwọn èèyàn báyẹn. Nǹkan kan tí olórí burúkú ọ̀kan lọ́mọ yẹn tó fi ṣẹ̀mí ni wípé iṣẹ́ tí àwa ń ṣe lójú méjèèjì kí àwọn ìran wa kó lè kúrò nínú oko ẹrú. Ìwọ olórí burúkú ọmọ Fúlàní, torí Fúlàní nígbà ogun Usman Dan Fodio ń gbà yẹn ni àwọn Fúlàní ni wọ́n dó ìyá ẹ̀. Bóyá ìyá ìyá ẹ̀ náà dó ń gbà yẹn ò ìyàwó ìyá ẹ̀ ò ní wọ́n fi bí ẹ, torí òun ṣe ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ìwọ ẹran lọmọ, òun ṣe ọmọ ọkọ ilẹ̀ Yorùbá confam, ajé sì tí 100, ó kì í ṣe ọmọ Yorùbá. Ìwọ olórí burúkú yìí, o ò lè ṣe o. Nǹkan tó fi ṣẹ̀mí ni mo ń sọ fún ẹ, torí wàá máa wà wọ́ndà pé o mọ bọ̀bọ̀ yìí nà, bọ̀bọ̀ yìí ó kàn ń sọ̀rọ̀. Mo gbọ́dọ̀ sọ̀rọ̀ nítorí wípé àwa tá ń ṣe iṣẹ́ Yorùbá Nation tinútinú, tá a gba owó sí, àbáwá ti wá sórí bí a ti wá gbowó lọ́wọ́ yín rí pé kẹ́ wá dáwó fún wa lórí Yorùbá Nation. Àwa tún ná owó ti àpò tiwa, àgùn wa, wákàtí wa láti jẹ́ kí ìran wa kó kò nínú oko ẹrú. Ìwọ wá já wá from nowhere, ó wá ń ba ìrìn àjò yẹn jẹ́, nítorí wípé ìwọ tó bá ti ń ba olóyè Sunday Igboho jẹ́, ó ti bà gbogbo àwọn tó gbé tòótọ́ dání jẹ́ ni. Ṣé o mọ̀ ni? Ìwọ tó bá ti fi ẹnu àbùkù kan bàbá wa Professor Banji Akíntóyè, ó ti fi ẹnu àbùkù kan gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń jà fún self determination, tí wọ́n gbé òótọ́ dání. Ó mọ bó ṣe yẹ̀yẹ́ ara ẹ tó rò pé yẹ̀yẹ́ olóyè Sunday Igboho lórí ayélujára ni. Sórí nígbà tí ẹ̀dá bá ń ṣe nǹkan, á máa dùn mọ́. Nígbà tí repercussion ẹ̀ bá dé, o ò ní rẹ́ni kankan bẹ́ẹ̀. Nígbà tí àwa kan kóra wa jọ, tá a rí bí ìyà ṣe ń jẹ ìran Yorùbá, tó jẹ́ wípé ọmọ ẹlẹ́ran Yorùbá ló ń jẹgun, ọmọ aláṣọ Yorùbá ló ń wọ àkísà, gbogbo nǹkan tí Elédùmarè dá sí orí ilẹ̀ Yorùbá tí ò tó ìran Yorùbá lẹ́nu, àbí bí a ṣe ń lo ìgbà ní ilẹ̀ Yorùbá yẹn, àbúrò pé bọ́n ṣe ń lo ìgbà káàkiri ní gbogbo àgbálá ayé nìyẹn ni. Capital no. Ìran Yorùbá ń jẹ ìyà gan míì pé àwa ti jáde kúrò nínú Nàìjíríà, ti travel káàkiri, a wá rí wípé kò yẹ kí ìran Yorùbá máa jẹ̀yà báyìí. Òun láṣẹ rí láṣẹ ń fi ẹ̀mí wa ṣe Yorùbá Nation. À ń jà fún àwọn ìran tí a ti bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la. Ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú tẹ́ pera yín ní ìdọ̀tí ano blogger, especially ẹran lọmọ yìí, ẹ wá, ẹ̀yin olórí burúkú yẹn ò lè ṣe. Ìwọ ẹran lọmọ yìí, ó wá ń ba iṣẹ́ yẹn jẹ́. Àbẹ́yìn ò mọ̀ pé ìran Yorùbá wà nínú oko ẹrú amúnisìn ni? Àwọn ìran Yorùbá wà nínú oko ẹrú àwọn olóṣèlú. Ìwọ wá wá from nowhere, ó wá ń ba bàbá wo lóyè Sunday Igboho. Kí ló ti sọ nípa Yorùbá Nation? Kí ló ti fẹnu já wáyà? Nígbà tó wá di wèrè blogger sìn, ẹ wá sọ pé ẹjà mọ́, ó ti rẹ̀ jà aláwa Yorùbá Nation ajé 100 àgbọ̀n nǹkan kan mọ́. Etí wa ti ṣe kí ni, ó ti di kí la gbọ́? Freedom, Yorùbá Nation. Ẹni tó bá ti wá fẹ́ bà freedom yẹn jẹ́, a máa ba yé ẹ̀ jẹ́ ni, nítorí wípé ẹ̀mí gbogbo nǹkan tí Elédùmarè dá fún wa la fi ń jáde, la fi ń ja ìjà. Ìjà kí la dẹ̀ ń jà? Ká lè free kó nu bondage tí àwọn Europeans, tí àwọn Fúlàní àti àwọn ọmọ àlénúlé tí wọ́n fi wá sí, kí eku lè fi ké bí eku, kí ẹyẹ lè fi ké bí ẹyẹ, kí ọmọ ènìyàn lè fi fọ́n bí ọmọ ènìyàn. Àwa ń ṣiṣẹ́ yẹn, ẹ wá dá sí i. Tẹ́ ẹ bá tó wá dá sí i, àsúnkàn yín o. Ìwọ olórí burúkú ló tún wá súnkàn wá. Ẹ wá ń sọ wípé alẹ́ tí rí nǹkan kan, ó kù ìṣẹ́jú kan, ó kù àwọn nǹkan kan, especially eléyìí tí wọ́n ń pè ní ẹran lọmọ yẹn, wàá sá kàbàkàbà. Olórí burúkú ẹran lọmọ yẹn náà ló fẹ́ dá ìjà ìsìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Òun náà ló máa ìwọ tó mọ̀ tàwọn baba ńlá ẹ. Olórí burúkú ọ̀kan lọmọ yìí náà ló fẹ́ dá ìjà ìsìn sílẹ̀ nílẹ̀ Yorùbá.
A máa pe nǹkan ìṣẹ̀ǹbáyé, a máa ní àwọn ẹlẹ́bọ. Ṣe rí pé lórí burúkú ni òun náà ló tún wá sí Yorùbá Nation láti wá bí Yorùbá Nation wò, nítorí pé ìwọ tó bá ti ń fi ẹnu àbùkù kan àwọn tó wà lókè lórí Yorùbá Nation, àwọn bíi bàbá wa Professor Banji Akíntóyè, àwọn bíi bàbá wa Olóyè Májàsọ́lá Owó Babádámì Ìgbòho Òòṣà, ó fẹ́ bí Yorùbá Nation wò nìyẹn. Confam ni. Àwa tá a dẹ̀ jẹ́ ọmọlẹ́yìn wọn, a ní wù ẹ̀ràn, a máa jẹ̀yà láyà ẹni tútù ni. Gbàgbé.